Àka text àwọn
Àtẹ̀jíṣẹ́ àwọn gbogbo ẹ̀ la máa kà. Bákan náà ni Alhaji Muibi Supo, Àlàáfíà Táyọ̀ Bẹ́ẹ̀ ni, láti Àbòtó ọjà, àwọn náà wọ́n ń pè, ṣùgbọ́n a ní àǹfààní láti gba ìpè yẹn.
Àǹtí Ẹnìtàn. Àwọn policeman kọ́ yẹn. Ah.
Tó bá di ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run, a bọ̀ sí àsìkò wa tí a máa ń ṣe ètò yìí tí a pé gẹ́rẹ́gẹ́ ní agbára Ọlọ́run. Ẹ má bínú sẹ́yìn olólùfẹ́ wa. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ ọlọ́wọ́ bọ́tìn wa náà tí wọ́n dúró tì wá títí di àkókò yìí. Ẹ ṣeun gan ni. Tó Olúwatóyìn, kí ló níbẹ̀ ló ní rébété? Kó tó di
Ẹ náà kò tiẹ̀ sí táwọn èèyàn party wa tá a fẹ́ tá à ń sọ yìí náà ni.
Túnráyọ̀ náà ń pè mí. Má bínú, má bínú pé mi ò lè gbé ìpè ẹ, má bínú.
A lè gbé pé kankan mọ́ ẹ̀jẹ̀, má bínú, ó mà ṣe o.
Ọ̀rẹ́ mi, ara àwọn àwọn olólùfẹ́ tó máa ń ṣètò níbẹ̀ ní ìbàyìí náà ni ayé kò tọ́.
Ẹ̀yà, ẹ má bínú.
Ẹ má bínú pé mi ò lè gbé ìpè ẹ.
Party wa tó ń bọ̀, a máa sọ date lágbára Ọlọ́run báyìí, ṣùgbọ́n láti bóyá ó máa jẹ́ bóyá ìjọ kan after Christmas nǹkan nǹkan time yẹn ló máa ṣàbọ̀ sí ṣáà jẹ́ kán mọ̀, káwọn èèyàn má gbàgbé pé àwọn náà máa gbóúnjẹ wọn wà tí nǹkan tó máa mú and all that. Àwọn tó bá dẹ̀ fẹ́ support wa, àwọn tó bá dẹ̀ fẹ́ support wa pé à ń rent chair nǹkan nǹkan, kán pè wá ká lè fún wọn ní account details tó máa fún wọn ní owó yẹn sí.
Kán pè wá. Bẹ́ẹ̀ni, bákan náà
Then a fẹ́ gbogbo àwọn tí Labalábá Ọ̀rọ̀ ti jẹ́ ẹ̀ tó ti mọ rírì Labalábá Ọ̀rọ̀, a fẹ́ kán wá ká tiẹ̀ ríra wa sójú, ká rójú ra wa, ká jọ ya fọ́tò, ká jọ jó. A máa jó, that's for sure.
Ó ti di dandan lágbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ní agbára wa kọ́.
Lágbára Ijó ijó la máa rí o, àní rí nǹkan.
Ayọ̀ la máa rí. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá tá a lè gba ìpè yẹn, má bínú, ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ gẹ́gẹ́ bí a ṣe sọ. Àwa máa lọ báyìí lágbára Ọlọ́run, àwọn ò ní lọ ìlọ ẹja tó lọ tí ò dé ìsàlẹ̀ odò lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ bá a ṣe ń lọ báyìí, Ọlọ́run á máa bá wa lọ ni. Ẹ̀yin tí ẹ pè wá náà, tí ẹ ń gbọ́ wa, etí yín ò ní di láṣẹ Èdùmàrè.